Ramon.
Yes, ma'am.
Ọkọ mi, á dáa fún ẹ o, mi ní fojú sunkún ẹ o. Rírí tó rẹ́mi àti bàbá rẹ ní Kútọ́nù, á wá mú ọ padà sí Nàìjíríà ni, torí ìyàwó tó tí ètí wọnú ilé tí ń gba sọ́yà mọ́ Ọlọ́run wọ́n á dàpọ̀ tẹ́lẹ̀ bá wá wọlé ńkọ́ o, àrà wo ló kù tó fẹ́ dá? Àsìjọ ń padà lọ sí Nàìjíríà lénìí pẹ̀lú ògo Ọlọ́run.
Abdulrahman.
Yes, sir.
Àdúrà tí ìyá ẹ̀ ṣe fún ọ yóò mọ ẹ lára pẹ́típẹ́tí lágbára Elédùà, bẹ́ẹ̀ ni yóò sì rí. Wo, a jọ ń padà lọ sí Nàìjíríà lénìí ni, òní ló kú òní Kútọ́nù yìí, nítorí wípé bí mo ṣe wá níjó ní tí mo padà, àwọn èèyàn ń sọ fún mi pé wọ́ pẹ̀lú ọmọ.
Orúkọ mi ni Fẹ́lú Fágbèjì láti Trust Fund Pension. This is my colleague.
Miss Mayowa Lawal.
Mayowa Lawal. Ẹ wá jọ Ibo yìí. Ọgbọ́n lómi ló sọ fún mi, Ibo ni máa pè yín o. Anyway ṣá, kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣeun gan, sister. Bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, láti Trust Fund Pension ọ̀nà tiwa, I'm a marketer.
Okay, marketing.
Ẹ a gbọ́ wípé ẹ ṣe employ àwọn new staff kan. Reason táwọn náà fi wá wà níbí báyìí pé bóyá ẹ lè register wọn fún pension wọn fún company wa. Reason táwọn náà fi wà bí nìyẹn. A dẹ̀ máa appreciate gan tẹ́ bá lè.
Mr. Senu.
Senu.
Ọ̀rọ̀ lẹ sọ lóòótọ́, ọ̀rọ̀ lẹ sọ, but ọwọ́ àwọn management ló wà. Because àwọn management ní àwọn company tó máa bá wọn register àwọn new staff wọn. And mi dẹ̀ lè assure yín ní pé company yìí ló máa gbé fún. Because àwọn tá a ti ń bá dòwò pọ̀ tipẹ́, tá a lè ti mọ̀ wá wọn. Kò easy láti sọ pé kàkọ́ sáré quit pẹ̀lú wọn bẹ́ẹ̀ yẹn.
Ṣé ọmọ wa dáná oúnjẹ sílẹ̀ fún chat?
Well, ẹ jọ̀ọ́, ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè assist wa tó fi lè jẹ́ pé company wa ló lè ṣe àwọn iṣẹ́, because we are very good. Ẹ tẹ̀ kọ́.
Sorry, sorry. Ẹ má bínú. Hello, darling.
Báwo ni?
Ah, ó ti jí ni.
Mi ò ẹ̀yin náà mo ṣe jí sí náà ni. Mo lè dáná sí mi bá oúnjẹ mi bá breakfast mi bá àwọn tó fẹ́ jẹ bẹ́ẹ̀. Mo tún dé kitchen sí náà, kò sóúnjẹ ò dáná lé òṣèlú anything.
Má bínú, mo lè prepare anything fún ẹ láàárọ̀ yìí. Wọ́n ní kí n tó jí létí late. Mo kò rush sáré ṣe anything mo fẹ́ ṣe, mo kò rush bọ́ta ni.
Ah, ó pẹ́ kó tó jí. Ẹ̀ẹ́. So tó pé ó pẹ́ kó tó jí sí sáré lọ sí kitchen sí àní jẹun mọ́ nílé.
No, má ro bẹ́ẹ̀ náà. Ṣé bí wọ́n ò tí ì kúrò nílé? Wọ́n sí kitchen. Ṣé bí noodles àbí kò ṣe tea àti biscuit or anything kó tẹ̀ tí fi sínú náà. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú.
Èyí, ṣùgbọ́n kí ni o ti di lemọ́lemọ́ báyìí? Ok, mo ti gbọ́.
Ah, baby, ní sùúrù.
Kí tún nìyẹn?
Ayọ̀mídé wà ní room ẹ̀ o.
Irọ́ o. Wọ́n sọ fún mi pé Ayọ̀mídé wà nílé, òun tó lọ sí school.
Bẹ́ẹ̀ ni, má bínú. Mo ti ráyè sẹ́ lọ wo inú room ẹ̀, mo fẹ́ disturb ẹ̀ rárá rárá.
Ah! Oh. Má bẹ̀ mí ọ̀rọ̀ tó má bínú kọ́ ọ̀rọ̀. Ah, what time now?
Jọ̀ọ́ bá mi dress fún, bá mi mú lọ sí school. Time ṣì wà after 8, ó sì lè meet up.
Kí n bẹ́ mu lọ school.
Wàhálà ó ti yé mi, má wọlé. Mo ti gbọ́ sẹ́ẹ̀. Ó dà wọ́n àwọn ti gbọ́ sí yé mi.
Yeah, I'll call you later. Love you, darling. Okay, bye.
Jíkó ní tó iṣẹ́ ò lẹ́nu délé fún mi bàjẹ́. Ọmọ àyà rẹ̀ sọ ọmọ lọ sí school. Ẹ kó táìmù sí.
Ẹ má bínú, kí lẹ pé orúkọ company yẹn sí?
Trust Fund Pensions ni.
Trust Fund Pension. Ah! In fact, management ló wá gan sí wá yín ti pẹ́. Because a máa ń gbọ́ ròyìn yín. Ìròyìn náà dẹ̀ máa ń gbọ́ àbá kọ́lọ́fì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀. Ẹ máa ń fulfill promise. Àwọn tó bá fẹ́ gba owó wọn, ẹ máa ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ah, Trust Fund Pension, iṣẹ́ ló ń ṣe. Bọ̀ mọ́ aṣọ yín ni pé tí bá tender ọ̀rọ̀ yìí síwájú àwọn management, kò tẹ̀ ní ìwọlé ẹ̀kọ́ kó tó di pé wọ́n máa sign contract ẹ̀ fún yín. Because iṣẹ́ wà lọ́wọ́ yín.
Inú wa dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún wa gan. In fact, a máa fi gbogbo ara ṣiṣẹ́.
Anyway, in a nutshell, ẹ fún mi ní nọ́mbà yín. Ìyẹn fọkànbalẹ̀. Ìbí trust fund ni. Àwọn kan ti ń bá yín tipẹ́tipẹ́.
Ṣùgbọ́n táìmù.
Má bínú, mo ti late yá mú mọ̀ pẹ́tẹ́. Traffic yẹn ló pọ̀ jù. Sorry.
Ṣùgbọ́n táìmù.
As in, kí n tó kúrò lọ́fíìsì, ó late. And drive, ṣe everything, ó jẹ́ kí n pẹ́, in fact, ó rẹ̀ mí gan.
Láti 5 o'clock mo ti wà nílé. Láti ìgbà yẹn máa tó ọmọ yẹn títí ọmọ yẹn fi sùn nílé mi á jẹ́ anything. Báwo dẹ́sẹ̀ tó ń gbé òpin ibi iṣẹ́ mi ló wá ń bọ̀ ṣáà wá mọ màjí táwọn lè ń close táwọn lè kó mi iṣẹ́ sí.
Má bínú, kí ló fẹ́ kí n sọ náà? Kí tó kúrò níbi iṣẹ́ ó late. Ẹ má bínú, iṣẹ́ yẹn ti pọ̀jù fún mi ni. Àǹtí oúnjẹ tó sọ, èmi gan ti mọ̀ pé mi ti bá máa délé mi lè ráyè má bẹ̀rẹ̀ sí oúnjẹ. Ṣé o gẹ̀ ó dẹ̀ ní máa kó tó máa ń ta oúnjẹ ní ẹgbẹ́ ọ́fíìsì, so wọ́n á bẹ̀ get oúnjẹ ní wọn kó máa like favourite food ẹ̀ ló máa fún ẹ.
Oúnjẹ ní bùkà.
Mo bẹ̀ get oúnjẹ tó máa jẹ náà, ó pè jù kó má fi kọ̀kọ́ sínú lọ náà.
Ṣé lójú ẹ o bí pé pẹ̀lú mọ̀ ẹ fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó oúnjẹ bùkà lẹ́kùn máa jẹ?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ibi iṣẹ́ mi mo lọ, mo lọ ṣeré náà. Mo lọ ṣeré. Ó ti rẹ̀ mí, mo ò lè ráyè tó fẹ́ wọ kitchen láti lọ sí nǹkan kan kó tó fa nìyẹn. I'm sorry, no, I don't want to I'm sorry. Mo pé mo máa ń pẹ́ lọ síbi iṣẹ́. Eh? No. Thank you, my baby. But actually, mi nílé dúró sábà rẹ̀ kó ti rẹ̀ mí láti lọ ṣáwà. So, a bá mi lókè. In fact, ọmọ mi gan máa ti sùn o.
Oúnjẹ bùkà. Nígbà tí mo níyàwó lé tó ń jẹ́ wà nílé mi.
Àkọ́kọ́.
Jọ̀wọ́ ìyá mi, mo fọlọ́run bẹ̀ ọ́. Mo fẹ́ yájú kan sí ẹ̀yìn. Mo fẹ́ kó yá mi ní ₦2,000.
Thousand.
Jọ̀wọ́. Ah, má dá padà. Tó bá ti yọ sí mi lọ́wọ́ ẹ̀, má dá padà fún kó lè pẹ́. Ṣé mo dúpẹ́ o, o ṣé ò ní dààmú, èṣù ò ní yà wá o.
Àmín.
Reason yẹn I got married all because I want to be a responsible man. Ṣèbólúrànlọ́wọ́ lólùwàwí ipò obìnrin jẹ́ fọkùnrin.
Ọ̀rọ̀ ní on point.
Láyà nílé ẹ tún máa rè búkà lọ́jà.
Bíbá ìgbọ̀ngàn ni. Yà.
Ará
Bẹ́ẹ̀ yẹn kọ́ là ń bọ̀. Àwọn tó wọ́n ṣe báyìí sìn bó ti mú wọn. Wọ́n bó ti wọ́n ṣe báyìí fíìmù ní fíìmù. Bó ti mú àwọn olè lọ́wọ́ ti mú wọn. Kọ́ dé wọn kọ́ nà wọn bí olè. Bọ́lá ó yẹn ń ṣe àwọn ṣiṣẹ́ kan àárọ̀ ọ̀sán alẹ́ wọn ní sùn. Ẹ̀yin wá kọjú òṣèlú kan yẹn lẹ́yìn ọmọ Ìgbò. Ẹ̀kọ́ fíìmù 10 pàálẹ̀ kan náà 15 1 31. Kò dáa náà. Ga o.
Ìlú wa ìgbọ̀n àníjọba ni, àníjọba ni lọ́wọ́ bọ̀ wọn yíbo alábàgbọ́ tó ṣe piracy yẹn. Owó ọ̀rọ̀ alábà yẹn lọ́kọ́ débẹ̀ kọ́ ti pa ni. Àwọn ibẹ̀ kọ́ kó wọn lọ́dí lọ. Ọlọ́pàá lẹ̀ wọn mọ́. Wọ́n tó lọ kọ́ sí gádó. Ọjọ́ ń pa ló ń pín ni. Ah. Hello? Ẹ ká sọ. Bí àyà èmi náà ni. Ẹ kí ló ṣe? Ọmọ yìí. Ẹ ṣé ó pọ̀ ṣá? Ẹ olówó àǹsìn. Ok. Ah, ẹ kò mọ́ mi ẹ̀ kò wá pí kọ́. Ẹ máa wọ̀rọ̀ ẹjọ́ bá mi tẹ́kẹ̀ ẹjọ́. Máa kọ́ mi ẹ̀sìn mo wá bá yín. Ok, mo wá bá yín. Ọ̀rẹ́ ẹ ṣe. Ọmọ Ayọ̀mídé mi mọ̀ sọ ọmọ yẹn eré pààyàn ti pọ̀ jù. Wọ́n abẹ́ wọn àfọ̀ wọn abẹ́lẹ̀ mi ké gẹ́gẹ́ bí àwọn igun apá ìdúbẹ̀ lọ ní àbí Richard.
Mr. Banji, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ má bínú ọjọ́ sí wa. Customer ti pọ̀ jù, ẹ má bínú pé mo rí attend sí yín dáadáa jọ yẹn.
I understand.
Because mo rò pé àwọn tó wá ń jọ yẹn new person ni wọ́n, and ẹ̀yin dẹ̀ rè ojú ní ẹ̀yin ṣàìmọ̀ polówó wa. Àṣẹ ní kẹ́ padà wá. And proposal yín tí ó ní. Hello, love.
Hello, hello there. Yeah. Ó gbọ́ wọn ní wọ́n ti pè láti school ọmọ yẹn.
Oh, má bínú then mo busy ni. Mo ṣe ọ́fíìsì gan báyìí padà because mo lọ attend sáwọn èèyàn kan sálẹ̀. So mo ní client gan wájú mi báyìí.
Bísí. Bó o ní nọ́mbà ìnáwó ìpè nọ́mbà school wọn náà. So nítorí kò ṣe é sìn máa pè pé ọmọ ìyá pé kan ṣọmọ school. O sọ àti sọmọ yẹn.
Ẹ́ kí ló ṣe Ayọ̀mídé ó kán lápá? Àwọn kan báwo lè ṣẹlẹ̀? Rírú kiri wo l'Ayọ̀mídé máa ń ṣe náà? Báwo wá ní sí?
Ẹ̀mí èmi wà lé. Ẹ mú wa lé sẹ́ ẹ̀ ṣé mo sọ tẹ́lẹ̀ pé lónìí mi jáde á lé ní mo wà church.
Mi ò dẹ̀ jọ torí ọ̀rọ̀ bá mi lọ attend sí wọn. Because mo busy gan báyìí sí. Bí wọ́n ní máa wá irọ́ ni mò ń pa. Bá mi lọ bá wọn sùn, ṣe bí wọ́n wà nílé.
Ooo kí bẹ́ẹ̀ lọ. So lè ráyè fi ṣẹlẹ̀ lọ tẹ́kẹ̀ ọmọ yẹn. Àwọn àti pé mi ò sí àwọn àǹtí mo lọ ṣẹlẹ̀ Àbújá, mo lọ sẹ́lẹ̀ nílùú ẹ̀. Àwọn mi tó wá jì sí síbi táwa yìí sìn. Wọ́n á fọwọ́lẹ̀ wọ́n á tó iṣẹ́ wọ́n á fọwọ́lẹ̀ síbi tó mọ́ wà yẹn wọ́n á ní pé òbí sí ọ̀rá ìráyè. Àbí?
Má bínú náà, má bínú, try láti understand me.
Máa ọ̀rẹ́ ó ti yé mi. Ó ti yé mi ọ̀rẹ́ ó ti yé mi. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ó dàbọ̀. Ọwọ́ ti àbọ̀ abálọ̀wọ́ tiẹ̀.
Mo fi kí. Madam, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ má bínú sáà.
Mo ò bínú.
Nínú iṣẹ́ àti family yìí, èwo gan ló yẹ kéèyàn fọwọ́ mú ní méjèèjì?
Good question ìbéèrè. Though family ó wà very important, but kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability sílẹ̀. Bí mo ṣe wà yìí, mo ò lè fẹ́ yàwó tí ò níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ bẹ́ẹ̀ ni, obìnrin tí ò bá níṣẹ́ lápá, ọkùnrin máa pàtì. Kò sí ọkùnrin tó ready láti fẹ́ liability sílẹ̀. So iṣẹ́ ṣe pàtàkì fún obìnrin láti ṣe.
Anyway, Mr.
All right.
Banji, yeah, as a proposal yìí yẹn, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Títí next week or next month, a máa pè yín because ọ̀gá mi ṣì sọ̀rọ̀ lórí proposal yìí láàárọ̀ yìí.
Okay.
But mo assure yín pé kẹ́ fara balẹ̀ and kẹ́ fọkẹ́tẹ̀ fi ọkàn balẹ̀. Ẹ̀yin ni a máa wọ́ contract yẹn fún ṣẹ́gbọ́n.
All right.
A ti mọ̀ yín ti pẹ́ ọdún ní yín ṣá.
Mo really appreciate.
No problem, sir.
Ẹ tí ẹ bá push ẹ ṣe mo bá pọ̀ lórí iṣẹ́ yẹn.
Ẹ má worry, everything máa sort out.
Okay.
Torí pé àwọn kan busy gan, if not so, ó yẹ kí a ti rán gbogbo nǹkan.
All right.
Everything máa sort out, ṣẹ́gbọ́n.
All right. Mo trust yín.
Ẹ ṣé gan, sir.
All right.
Ẹ ṣé.
Ẹni náà.
Bye, sir. Okay, ó náà, sir. Obìnrin tí ò bá níṣẹ́ lápá, ọkùnrin máa pa tì.
Ẹ sọ̀pá báyà nílé Lọ jẹun. Ará àdúgbò tán rí ni wọ́n máa yẹ̀yẹ́ ẹni ní. Ojúṣe ilé ṣe pàtàkì, ló ṣe kókó yára ṣe.
Ló ṣẹlẹ̀ wọn sọ pé fine girl like you, ó tún wọ́n pé bá mi sọ̀rọ̀ tó wá sí ìgbà ibi àtẹ̀sí mi, ó sáà ń pè kàwé sọ̀rọ̀ pa bí wọ́n gbà mí tó kàwé báyìí, ó jẹ́ pé nígbà ìwà ṣiṣẹ́ búkà akọ̀ ló ṣẹlẹ̀.
Uncle, ẹ má ṣe lè sí àwọn àǹtí mi lónìí bíbá ìmọ̀kàn ẹ̀kọ́.
Tí ọ̀rẹ́ bá yí bẹ̀rẹ̀ pé tó àtọ́ mi pé sísá ló ní ìyá yìí ó kì í ṣe ọmọ ọ̀dọ́ alámọ̀lá.
Ìgbàgbọ́ ká wáṣẹ́ títí àríṣẹ́ nínú ṣàmọ̀ràn ìlú wọ́n wáṣẹ́ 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 àríṣẹ́ mú kó wá wò pé ẹ kí máa máa sì tẹ̀ fún mi.
Mo sọ náà, mo pé fine girl like you, wọ́n wá tọ́ tàwọn àgbà àgbà yìí wọ́n máa fẹ́ lóde àwọn 50,200 daily yóò máa fi ṣe ó gbà. So pẹ̀lú pé wọ́n sọ̀rọ̀ sí ọ̀dọ́ ọ̀gá àwọn gidi ló máa jẹ́ because fúnra mi ló fún àwọn fáyẹn mi ó ní pé orúkọ àwọn nílé ló jẹ. Ah man, àkọ́kọ́ ti pọ̀ jù, ó wà fi pọ̀ jù ní ọ̀nà láyé ńkọ́. Mi ò sábà anybody like mi ò sábà just anybody o. Ẹ̀kọ́ àwọn tó báyìí àgbẹ̀ àwọn àgbẹ̀ oúnjẹ àgbẹ̀ tì ní ẹ̀ ó mọ́tò wà ní ọkàn ayé ni bọ́ ó ṣe bẹ́ẹ̀ ó gbà ó tún níwà rẹ̀ lẹ́yìn bá ọlọ́gbọ̀gbẹ̀ sókè.
Ọ̀hún yìí náà dẹ̀ wà náà torí wọ́n pé torí bẹ́ẹ̀ ṣe tó yìí, gbogbo akátá lè bá ṣeré, àwọn míì ìgbà tó bá ti wọlé gan ti bá wọn ṣeré.
Anyway, so ti ọwọ́ sẹ́lẹ̀ sọ yẹn báyìí sùn àìsàn mọ́ra náà àwọn àdúrà yìí ṣàṣìṣe lórí ẹ̀. Ṣé wọn kó lẹ́yìn ilé asán ni kí lóò mú wáyé àwọn tó nípa gbé ọkọ̀ sọ́nà àwọn òkú ẹgbẹ́ wa tó kù bí àdájú wọn lọ nà ó yóò rí bẹ́ẹ̀ ayé rí bẹ́ẹ̀ tó yà dán náà yà Ó sì wà láwọn àpò àwọn ṣe ẹ̀kọ́ lọ
Ẹ ṣe. Ẹ ṣe gan kú, mo appreciate ẹ. Ẹ ṣe gan àtẹ̀yìn náà.
Ẹ̀wọ̀n yìí dá àwọn gbowó yìí o. Ṣe sáàpù ni lọkùnrin ẹ̀ sáàpù wa. Wọ́n mú kí táyé wá pé láti lẹ́yìn àtúnlẹ́yìn ìgbà rẹ̀.
Bí bọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ pé máa ń jẹ ṣáà máa ń jẹ.
Ṣé gbádùn oúnjẹ wa?
Wow, fine, fine, ṣáà ṣáà.
Ẹ ṣe gan. 1.5 ni.
Wọ́n bí. Ẹ ẹ wá ẹ wá ẹ wá o. Ẹ ló wá sí. Dámilọ́lá baby, báwo ni?
Fine.
Báwo lára ẹ̀sìn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá.
Ẹ má bínú pé mi ò padà wá wò ẹ́ ní àná mọ́ ní hospital. Mo ṣe drop ọ̀tún lánàá tí mo lọ lé padà báyìí, mo ti ń gbọ́ sound tí wọ́n tún yẹn fún mi sound kàkàkàkàkà wájú yẹn. So ọ̀dọ̀ mechanic yẹn ni mo gbà lọ. Ó yẹ kí n pẹ́ lánàá yẹn tí n tó wọlé. Mo mọ̀ pé ló àárọ̀ yìí o, mo ní láti wá wo láàárọ̀ kí wọ́n wà láfíà ẹ̀.
Ṣé tí wọ́n bá yín ṣe ń sìn, ṣé tí wá wà òkè?
Àwọn ọjọ́ àmì ṣètò òkè.
Wẹ́ẹ̀dì fọlọ́run.
Báwo la àti ṣọ́tà tó wà òkè rántí ẹ̀?
A dúpẹ́.
Kí wọ́n pe nítorí sickness ẹ̀?
Typhoid ni.
Typhoid. Ah, kí ni ẹ burú gan? Ìsúwádìí táwọn ṣiṣẹ́ agbára bẹ́ẹ̀ ṣe dáná tí gbogbo wàhálà bẹ́ẹ̀, ó yẹ ká máa lo oògùn. Ó kò máa lo oògùn. Àpò àdúgbò lọ́wọ́ kò ju ẹ̀rọ lọ.
Ṣe.
Ó ṣàtúwà òkè ṣá.
Ó ti wà òkè.
Aṣọ kan òun náà gbọ́dọ̀ fún ẹ o.
Thank you.
Ìlera lógún ọ̀rọ̀ o. Ó ti yẹ.
Ẹ ṣé uncle, ẹ ṣé. Sister mi ó sọ gbogbo akitiyan yín lórí mi lánàá. Ẹ ṣé gan-an.
Àdókòrò rẹ ni.
Ẹ̀rẹ̀.
Mo fún wọn ilé ìjà àwọn kí ni mo sọ ní pé ránwó ni. Baby, nígbà ṣàyà sí ni pé wọ́n bá get àwọn provisions kan.
Okay.
Wà ní boot tó wà gbọ́dọ̀ wà lọ gbà.
Oh, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. That's nice jù. Ẹ ṣé gan.
Oh, serious, John Kiri.
No, ìwọ ni ìwọ àgbàyàwó mi, ìwọ ni mo like. Ṣeré, èmi ni nǹkan tí bá sọ ló máa ṣe. Òde jọ náà, òde jọ.
What's funny? Funny ara náà, ó tọ́ náà, èmi lọkùnrin, èmi lọkọ, èmi lórí ilé. Understand? Ní tí bá ti sọ, òun làbẹ́ gé, òun làṣẹ máa gùn. Now 7 o'clock, ẹ wò bọ̀ as much as. Time yẹn kan fún àìfẹ́ wo fíìmù, understand? Àmọ́ àṣẹ báyìí, bọ́ọ̀ yìí má wò sáyẹn sí room báyìí. Fíìmù tí ẹ kóra ayé lọ sókè nínú room yìí, ẹ máa lọ wò ń bẹ̀. Tán àti ara ó tó pin.
O irọ́ ni irọ́ bíbí òde jẹ́ kí n wo fíìmù sálẹ̀ náà. Ìwọ ti fẹ́ máa wo fíìmù tí àfi kó máa wo bọ̀ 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 bọ̀.
Máa wo fíìmù, ó mọ̀ ṣẹ́ṣẹ́ fún àlè mi. Ṣẹ́ṣẹ́ fún àlè mi, má ṣe kẹ̀dẹ̀ rí ìfẹ́ kọ́ ròyìn fún mi ara ni. Lọ́kàn wọn sì máa ń bẹ̀ ẹnu ojú bẹ́ẹ̀ lè bẹ́ fún ọ lẹ́nu.
Ah, no, baby, baby, lest I forget. As in, ó ti ẹ̀ náà kan tí mo ti fẹ́ bẹ̀ sọ láti bí ọjọ́ 3. Yes, as in ọ̀rọ̀ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. As in nǹkan tó máa ń fa argument most of the time láàrin ìgbà tiẹ̀. Ó ṣe mọ̀ pé iṣẹ́ mi this time around, as in kò jẹ́ kí ní time fún ẹ mọ́. Mo dẹ̀ ní time fún ọmọ mi gan pàápàá. Mo dẹ̀ rí pé kò jẹ́ kí inú tèmi gan dùn fúnra mi. Mo wá suggest pé kí n gbọ́ ọmọ ọ̀dọ̀. Gbogbo wàhálà tí wọn náà tún lè ṣe, wẹ̀ fọ́mọ, tọ́jú ilé, dáná kitchen, èmi gan pàápàá gan mo tún late. As in mi dẹ̀ fẹ́ anything kó ṣe rárá rárá. So mo wá suggest pé bí a kà gbọ́mọ. Mo ò ní time fún ẹ mọ́, baby.
Ọ̀rẹ́ yìí wọ́n sọ pé ètò sọ kò sọ̀rọ̀ nbẹ, kò parọ́ ni. Ọ̀tá ń dákun tún wọlé kejì kò fẹ́ sọ̀rọ̀ nbẹ náà.
Kí ni dì í?
Now, torí pé èmi ò gbà ní ọmọ ọ̀dọ̀ báyìí. Now sí iṣẹ́ tó ń ṣe kò ní kó má take ẹ̀ lé náà. Now ká ní 7 ló máa wọṣẹ́, mo jí ní 5 or 6, ó ti yẹ sí dáná sílẹ̀ ọ̀fọ̀ ọmọ yẹn ọ̀yọ́ school fún un. Tó bá ti lọ sí school, pé sí mọ́tò dá sí school. Tó bá jí fún mi láàárọ̀, máa pọ́n ọmọ kíṣìn fún mi, máa kọ̀ sáfara mi ni.
Ah, ọkọ mi, kò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣé tí bá jí 5 o'clock, ó máa affect mi ibi iṣẹ́. Like seriously, tí bá jí 5, mo máa lean, mi tún ní concentrate pẹ̀lú iṣẹ́ mi. And wọ́n lè ní pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Tí bá ṣiṣẹ́, àwọn ará ibi iṣẹ́ mi gan mọ̀ pé yes, ọmọdé yìí ń ṣiṣẹ́. Right from the time wọ́n dẹ̀ mọ̀ pé mo wà active lórí iṣẹ́ mi.
So wọ́n sọ fún mi sìn pé o love iṣẹ́ ju family ẹ lọ.
Ah, no, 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 baby, you know I love you. Mo fẹ́ miss ẹ, as in, mo fẹ́ kọ́ tó máa ma fa argument láàrin mi àti most of the time. Mo ṣe pé tá a bá gbọ́mọ ọ̀dọ̀ yẹn, á ṣe reduce one or two things tó yẹ ká máa ṣe ń lé.
Mo ti gbọ́, lọ́dọ̀ tó fẹ́ nìyẹn, agbọ́mọdọ̀.
Agbọ́mọdọ̀. Wow!
Oh, no, I love that. Well, but tí wọ́n la ṣe máa fún ọ̀rọ̀ yẹn ní follow up, so because mo fẹ́ ká tètè gbọ́ ọmọ ọ̀dọ̀ yẹn.
Ẹ ó sàrẹ́ pé ọkùnrin náà mi mọ anybody, but màá fi lọ àwọn èèyàn. Ọ̀bọ̀ tó wọn bá fún mọ́tò yẹn wọ́n pàtó sàrẹ́ mẹ́rin Kàbírù ìdún dúdú báyìí.
Ok, bọ̀bọ́ yẹn tẹ́nu ẹ̀gún yẹn.
Bóyá wọn pé ojú ẹ̀ ojú ìgùn ṣá mo ṣe ń wò tó wá sọ fóun pé bẹ́ẹ̀ náà fámìlì ẹ̀ kan kí ìran wọn bẹ̀rẹ̀ ìran ẹrú náà ni wọn à ń fa fún àwọn náà ọkàn balẹ̀.
Ìwọ bíbí tó bá lọ gbọ́ ẹni egun tá à mọ̀ ọ̀rọ̀ ẹ̀ tó bá kún nǹkan nílé lọ.
Àwọn ológun di kò ṣe rẹ̀ tó bá kó alẹ́ wò lọ àmúdù tó máa escape àwọn ọmọ ìyá ẹ̀dùn àwọn ọmọ ìyá ẹ̀dùn dáadáa yaruka.
Ẹni Yaruka.
Ìyá àdúgbò mi yaruka.
Èpè mọ́mì ẹ̀ nìyẹn.
Tó bá kú gbà.
Ṣé ọmọ mọ́mì ẹ̀?
Dáadáa yaruka ló bí dùn wọn lè bó Kàbírù ẹ ọwọ́ àkúgbà wọn ta.
Sí wàhálà, jẹ́ ká fún follow up, tó bá wá rí bẹ́ẹ̀ bíbí mi ì fẹ́ ọmọ ọ̀dọ̀ tí ó mature, immature ni mo fẹ́ o.
Adé àbí adé àti wọn àpá àti ìrí nǹkan ó sọ pé kan ló fẹ́, nǹkan ló fẹ́ jáde kan rí kan náà.
No, mi ì fẹ́ yìí báwo gbà tó ń ṣe kí ní ìsìn ìgbà ló máa dín pé wọn náà ranjú mọ́ máa láì.
Ìwà ẹ wá kí n tó mọ̀ yẹn sìn ó sọ pé ìwọ̀n afẹ́ mọ̀ọ́dọ̀ àbí.
Àwọn possible náà ọmọ ọ̀dọ̀ tó bá lọ fine dúró ọjọ́ ká là á yẹra wa o.
Owó orúkọ mi ló fẹ́ mọ̀ọ́dọ̀ mo la fẹ́ gùn mo fẹ́.
Mi kì í fi é ṣeré now, why you talking like this now?
Lọ́wọ́ lọ́wọ́ tó dùn kaná mo ti ń gbọ́n.
Ká jọ lọ jẹ́.
Ẹ no, àmì fóònù náà ló ta àwọn ta. Ó sì mo ti di àbádìí àrò.
Ṣé o ṣe àṣìṣe?
Báwo ni ṣe wa? Èmi àti ìyàwó mi á sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ sọmọ ọ̀dọ̀. Wọ́n ṣe wáyé mi mẹ́rin tí mo lè lọ mẹ́rin tí mo bá gbà fún ọmọ ọ̀dọ̀. Wọ́n wà pé ibi alára ọ̀dọ́ ń ṣe mi báyìí ló ń bá kan sọ̀rọ̀ nù wọn tó máa ṣe ń lé mi ọmọ fún sálárì. Wọn ló yẹ sí mi ọ̀pẹ olókùn ìfẹ́ kọ̀ọ̀kan.
Láwọn tó wà nígbà olórí burúkú lọ̀pọ̀lọpọ̀ ṣé wọn pé wọ́n ti ní ìdí ara wọn pọ̀, but ṣe rí wọ́n máa kọ́ àwọn kan wá ní next week, àwọn tó fẹ́ kó wá ní next week fún yín nìkan.
Èmi rò pé àwọn tó yẹ kó dé yẹn wọn ká àmọ́ tẹ́lẹ̀ wọ́n máa dé wọn ṣe yàmàyàmà bí wọ́n tún ṣe bẹ̀rẹ̀ sí mọ ara yín tó wọ́n máa gbọ́kàn tó.
Àwọn tó ṣẹ̀fẹ̀ kó ẹ̀hàn wọn ló wà òkè ẹ́ tí wọ́n bá wọn sọ̀rọ̀ wọn máa gbọ́ pé ó ṣẹ̀ ìdílé ara wọn máa balẹ̀, wọ́n dẹ̀ ṣe yàmàyàmà wọ́n ló kù ní.
Mọ́mí wa.
Ẹ wọlé ká lọ jẹun.
Bá wọn lè máa jà.
Nígbà tí kò wá sówó ní ìsìtẹ́ fẹ́ fi rán Àdìsá lọ school, a dẹ̀ ti mú kúrò níbi ẹ ti sọ pé kí n mú kúrò níbi tó wà tẹ́lẹ̀ yẹn nìkan. Sister mi, mi ò bá sọ mi ì bá mú suggestion kan wá pé kí mo lọ sájàṣẹ lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Àjàṣe kí ló máa lọ ṣe ń bẹ̀?
Mo máa ṣọmọ ọdún dè máa máa rówó.
A máa rówó.
Mo máa rówó gan.
Owó yẹn ni kókó. Tó bá ti jẹ́ pé ó máa máa rówó, kò sí wàhálà, kó máa lọ. Ó lọ lé èmi ìyá ẹ̀ ní mi lápá iṣẹ́ mi ò mọ bó ṣe ń ṣiṣẹ́. Òun náà ló ní tèmi mo dẹ̀bi. Ó bá ṣiṣẹ́ wálé, òun náà máa rówó fi ṣe ìgbésí ayé rẹ̀. Ó ti tán, kò sí wàhálà.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Àwọn ọ̀gá náà ní kí n wá ṣiṣẹ́ ní.
Kí ẹ̀yin wá ṣiṣẹ́ ní?
Bẹ́ẹ̀ni.
As ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
My dear, Omi. Who is this lady, please?
Ṣebí Tí mo sọ pé house of tennis bí wọ́n tó àwọn gẹ̀ẹ́tẹ̀ wọ́n ní náà.
House what?
House help náà.
Ẹ̀yin lọ́mọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lọ́mọ mi pè mí lórí fún pé ẹ̀yin lọ́mọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, torí ọ̀rẹ́ lẹ́yìn ìṣòrí burúkú. Èmi ò fẹ́ ilé ọmọ ọ̀dọ̀. Lẹ́tọ́ ní lẹ́tọ́ ní báyìí. Èmi kò tí mo jẹ́ ìyàwó lé bọ̀ mi tó lè bá ti dojú. Ẹ tó wá dọ́kọ̀ mi.
Níbi ní sùúrù náà.
Ṣé bí mi náà lọ jọ torí ọlọ́. Èmi ò fi ọmọ ọ̀dọ̀ lè ti pọ̀ ju ọmọ ọ̀dọ̀ lọ. Ẹ jọ̀ọ́ torí ọlọ́, ó yẹ oṣù mélòó lẹ́ni fún? Fún àgbà tó ti lóyún fún ẹ, jẹ́ kó máa lọ náà. Jẹ́ kó máa lọ.
Orí ìfìyẹ́ tó lẹ́lẹ́ sílẹ̀. Tó ṣe ló wá ṣe.
Ẹ jọ̀ọ́ torí ọlọ́, ṣùgbọ́n tẹ̀ sí lóyún fún ẹ jọ̀ọ́, ẹ kọ́ ẹ wọlé kẹlọ́kẹ́rù yín. Èmi ò fẹ́ ní lọ́mọ ọ̀dọ̀.
Bíbí wọ́n sọ ọ́ fún ẹ̀bára àdúgbò àdúgbò.
Mo ẹ máa ṣe ṣé ọmọ ọ̀dọ̀ nílé ọmọ rẹ̀ ló ṣe tọ́ ní ṣe tó tè. Èdè tó tẹ̀ ẹ̀kọ́ ẹni kò kí ń tọ́. Wọ́n bó ṣe wọ́n wọ wáyé ẹ̀yà wáyé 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 sáyà tèmi. Èyí náà ẹ̀ lójú ẹ̀ rí wọn. Ṣé àwọn kò ti níyàwó lé? Ẹ̀yin ẹ bá wà lọ́kọ́ mi lọ́wọ́, ẹ wá fi ilé bí ọmọ ọ̀dọ̀. Ẹ wọ ẹni gbé mi ò ní gbà. Mo ò ní gbà kó o fẹ́ kí lọ́wọ́ ọ̀dọ́ ti pọ̀jọ́ ọ̀dọ̀ lọ. Gbogbo ẹni kúkú tẹ̀ ṣe ń gbà ẹ̀ kò tó yín. Ètò àkọ́kọ́ wọlé, ẹ bá fi máa ṣe mọ́ mi lára, èmi ò ní gbà. Mo ti ká ẹ̀ ṣe ní ti tú ẹ wọ. Ẹ rí ibi dé sí o. Mo ò bínú, ẹ rí ìfẹ́ kó ṣe wá lọ. Ẹ kó ní burúkú lọ. Wọ́n lọ́mọ mo báyìí wá aṣọ fẹ́fẹ́ yàwó lé mi ni.
Ó yẹ kó wò pé ẹnìkan ní ló fà nílé mi lọ́wọ́.
Ẹni wo ẹni wo ẹni wo ló fà ní ẹ lọ́wọ́?
Wọ́n máa mọ tó èèyàn kan ni.
Tú èèyàn wo?
Wọ́n yẹn sọ̀rọ̀ sí i.
Mo ti embarrass ẹ.
Yes.
Wọ́n náà embarrass mi ṣojú àbí? Wọ́n embarrass mi ṣojú girlfriend ẹ, kò sí wàhálà. Ẹ̀yin dà, àǹtí, ẹ máa bọ̀, ẹ wá pẹ́lú ìyẹn bọ́tà. Ẹ mú kọ̀ọ̀kan wá. Ẹ wò, tètè dágbére fún jọ torí ọlọ́ ẹgbẹ́ ní jọ ṣe ẹ jọ torí ọlọ́ ẹ ṣe. Ẹ ṣe máa lọ, ẹ máa lọ olóṣì bọ́tà bọ́tà. Ìgbà ẹ máa wọ bíbá yìí wọ́. Ẹ máa wọ fẹ́. Kúkú ọ̀fúnra rẹ̀ ti sú mi ni. Mo ní kúkú pa mi, mo ní kúkú ọ̀fúnra rẹ̀ ti sú mi ni.
Wọ́n bẹ̀ yà
O tún ní lọ́ọ̀ ní bàbá sẹ́, o ní lọ́ mi nígbà. O ní gbà, o ní gbà, o ní lọ́ba, o ní lọ́ba, o ní fojú, o ní fojú ìdáyà.
Ẹ wá ìyàwó alára gbígbóná. Kò gbọ́ tọkọ nílé, kò tọ́jú ọmọ nílé, ó tún jòwú. Ṣé ìyàwó lè yí o, àbí kí ni?
Ó ní o fẹ́ rí mi, ṣé o sì?
Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yin náà lẹ ní married man ní ọ̀sán ẹ wá jẹun bíbá, àárọ̀ ẹ wá jẹun, tó bá ti kú díẹ̀ kẹ́ lọlé nírọ̀lẹ́ ẹ tún wá jẹun. Máa ní pé kí n béèrè pé ṣé ìyàwó yín ò sí nílé ni? Kí ni bẹ́ẹ̀ ṣe wá ń jẹun bíbá yóò dára.
Sórí ní àkọ́kọ́ mo ní kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àkíyèsí. Sọ́kànlá lómi náà ní kí ló kọ́ tẹ̀ pẹ̀lú tiẹ̀. Kọ́sítọ́mà ni, ó jẹun kó get out ni. But ó dà pé ó fẹ́ mú mi bí kọ́sítọ́mà. Ṣé wàá rí ọ̀rọ̀ tó lè lọ́wọ́ mi sí i? Ọ̀rọ̀ pọ̀ nbẹ̀ gan. Yeah, long story ni, kò sọ̀rọ̀ sí i. Tó ti yẹ, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni, ó ṣe gan.
Ok, tó bá ní pé ẹ sọ fún mi nísìnyí pé long story ni. Bóyá kí èmi kúkú wá máa gbóúnjẹ fún yín lọ́fíìsì.
Ó dẹ̀ rí yẹn sọ. Inú mi tún dùn dáadáa pé ah. Because lóòótọ́ irú mi tó kò sí búkà, ó wá gidi kù, but àti mi ní option tí mo ní choice.
Okay.
Òtún àṣọ sí pé wọ́n gbọ́, oh God.
Ẹ jẹ́ kí n fún yín ní fóònù kẹ́ lè fún mi nọ́mbà yín. Ẹ ṣé gan.
Wow. Ìwọ ló ṣe jù.
Máa pè yín.
Thank you very much.
Má dẹ̀ bá yín gbé wá.
Ẹ pè mí.
Ẹ ṣé gan.
Thank you very much.
All right, get take care.
All right, bye. All right.
Time tó ń bọ̀ at the time. Ó ti pẹ́ jù náà, ó kì í pẹ́ báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ lé?
Same thing happened last week. Last 2 weeks, o ti ń pẹ́. Look at the time, 10:30, 11:30, 12. Why?
Oh, yeah.
Ó sọ fún mi pé kí n má bínú, kí n má bínú. Ó ti ń pẹ́ dé sí yìí. Ó ṣe ṣe last week, same thing last 2 weeks. Òun wọlé 10:30, 11:30, 12. Kó tó kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bí ọkàn pé tí o bá létí, iṣẹ́ kò ní lè ṣe. Ọ̀pọ̀ lẹ́yìn tó ń ta yìí náà nǹkan tí mo ṣe ó ń take me time.
Má sọ bẹ́ẹ̀ fún mi, baby. Kí ni nǹkan tó lè máa ṣe tó lè sọ fún ìyàwó ẹ̀ kó máa pẹ́ dé? Why don't you call me on phone kó máa pẹ́? Wọ́n sọ fún mi pé kí ni, just leave me alone.
I'm sorry. Bẹ́ẹ̀ sùn mo sọ lóye.
Kó yé mi kíá ló better. Kó yé mi kíá. Mi ì lè sùn, mi ì lè work because of you. Is it a crime for me to love you?
It's okay, baby, it's okay. Wọ́n náà sọ fún mi pé ó sọ sí wọn ní pé nígbà kan ìkì máa pẹ́ tó wọlé. Náà sì mo ti pẹ́ wọlé sí ọmọ kan wà ní reason.
Ẹ possibility àbí o ti join gang àwọn tó máa ń pẹ́ wọlé dẹ́rẹ̀ mo yẹ sọ máìkì mi fún ẹ.
So, o trust ọkọ yàrá.
I trust. Mo try láti jẹ́ kó mọ̀ náà ni wọ́n máa pẹ́ dé ní
Kí ló ṣe báyìí?
Kí ló máa jẹ báyìí sí?
No, I'm okay. No, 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 ọ̀ mọ̀ náà. Lọ́kùnrin pé mi kì í jẹun late. Time ti lọ. You know that.
Are you sure?
Yeah.
Mo kò bínú sí mi.
Wow.
Káàbọ̀. Pẹ̀lẹ́, báwo ni ilé mi? Báwo ni ilé mi? Àkọ́kọ́ náà, tó bá lọ, tó bá ti bóṣù ẹ̀, wà lọ́dọ̀ ìyá Kúnlé, wà lọ bá mi gba 2,000 wá lọ́wọ́ ẹ̀. Ẹ̀kejì, àbúrò mi ń bọ̀ wá mú ẹ, kó lè dẹrù ẹ pọ̀ lẹ́ẹ̀kan, kó dẹrù ẹ sílẹ̀, ń bọ̀ wá mú ẹ, ó mú ẹ lọ sí Èkó.
Ṣé fẹ́ kúkú mi báyìí?
Àkókò, mo fẹ́ mú ẹ lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan tó máa lọ bá ṣiṣẹ́, máa lọ bá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ńbẹ̀.
Ọmọ ọ̀dọ̀? Ṣé màá dé máa lọ school mi ṣe?
Ẹ ah, wọ́n máa lọ school. Ah, wọ́n máa lọ sí school bẹ́ẹ̀. Ìwé ẹ̀ máa tẹ̀síwájú lọ́hùn. Wọ́n á máa ṣiṣẹ́, wọ́n á máa gbowó. Ìwé ẹ̀ máa tẹ̀síwájú lọ́hùn. Kò kárí ṣe lé kó dẹrù ẹ lẹ. Ṣùgbọ́n kọ́kọ́ lọ bọ́ṣọ náà kó bá mi lọ gba owó yẹn wá lọ́wọ́ wọn. Ìwé á lè tẹ̀síwájú lọ́hùn. Kò sàgbára. Àwọn alápá máa ṣiṣẹ́ nìyẹn. Kò síṣẹ́, kò sí kan. Iṣẹ́ wo mo fẹ́ fojú orí ìṣe mọ́? Ti kọjá.
Thank you.
Ṣé àdúgbò yìí ló ń gbé ni?
Ilé mi ni.
Ilé sọ̀rọ̀ kan yìí?
Yeah.
Àdúgbò náà nice, ó wà okay.
Thank you.
Ó wà coded, ó pariwo, àdúgbò sense.
Thank you.
All right then. Tí wàá di ọ̀lẹ́ ẹ̀sìn bọ́lá ń lọ.
Mi ò lọ bí kankan.
Mo tẹ̀ trust ẹ, o lẹ́ni, o tẹ̀ lẹ́ni ìwé mu, láti kọ́ tó fojú ẹ rí yẹn, òun kọ́kùnrin làdá.
Ah, yeah.
Òun kọ́kùnrin làkọ́.
I'll try.
Ẹ tún bẹ̀rẹ̀ fún àìkọ́ ọkùnrin ló ṣe ń fún àìkọ́ ọkùnrin mẹ́ta ni wípé mo máa parọ́ ọ̀nà dùn.
Yeah, thank you.
Gbogbo nǹkan tó ara ẹ ló dùn, tó bá ti jẹ fún mi, tó bá jẹ oúnjẹ, ó dùn. Tó bá bọ́ ṣe wà lórí bed, ó dùn. In fact, lọ́kàn mi wà láti inú ẹ̀mí wà, mo sọ ẹ́ lórúkọ, mo fún ẹ ní ọmọ tó dùn.
Oh my God, thank you. Thanks, thanks. I will miss you.
Mo sì ti dẹ̀. You know what? Tó bá di ọ̀rẹ́ máa pẹ́. Ká kọ́ wà níbí kan, ká máa ṣe fàájì, ká jẹja, ká kọ́ jẹja, ká ṣe fàájì ẹ̀ náà.
Bye bye. I'll miss you.
Okay, mọ́mí kí mọ́mí.
All right there.
Bye bye.
Bye.
Ṣe jẹ́jẹ́ o. Bye bye. Wow. That ọmọ yẹn dùn. Wọ́n ní kó mọ dùn, dùn, ó ṣe é kanlẹ̀. Àdìgbàdùn mi tó. Tó bá sì bí wọ́n sì ń yẹ báyìí, oúnjẹ máa dùn. Ó tún ṣe irú bẹ́ẹ̀ lọ, ó tún dùn lórí bẹ́ẹ̀ lọ. Wọ́n ní máa pè ní ọmọ tó dùn. Yóò kọ́ mi lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ wà tó ń sọ̀rọ̀ lórí fóònù yẹn, kò yé mi.
Mi ò understand ẹ̀ tó ń gbé wá bá mi gbà yìí. Mi ò gbọ́ kí ló ń ṣẹlẹ̀ o.
Ó ní kí n sọ fún ẹ kó fi dòwú. Ṣé wọn kó mo sọ fún ẹ kó máa ń rẹ̀ mí? Mo lè lọ sí hospital. Ìgbà tó máa test mi, wọ́n ní mo ti lóyún 2 months.
Kẹ́mi, ó ṣe kí ni? Má máa sọ ohun kan mẹ́ta lẹ́nu náà. Báwo máa lóyún fún mi? Ṣé màá ti àní àgbẹ̀ ìgbà fún alóyún ni? Wọ́n wá èmi àti àṣọ kékeré mọ̀ náà. Ó yẹ ká mọ̀ kó tá à ń ṣe ni. Wọ́n lọ sọ fún sèkò tún lóyún. Èmi àti àní àgbẹ̀ ìgbà fún alóyún náà. Ẹ wọ́n tó sọ ọ̀rọ̀ tó sọ kò dùn lẹ́nu ẹ̀ náà. Kò sọ wà ní married man.
Oh, ó kàn sí ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ló pretend fún mi kó pọ̀. Ìwọ mọ̀ pé married man ẹ ló máa pè mí láàárọ̀ tí màá jẹ. Ó pè mí lálẹ́ mo jẹ. Ó mọ̀ pé married man ẹ nígbà yà bí mo ti lóyún o.
Ee Dami, Dami, calm down, calm down, farabalẹ̀. Náà sì ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn. Láyé màá tiẹ̀ kí ohun tó wà lẹ́yìn kí láyé sí.
Fine. Nǹkan tó yẹ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ló ṣe wá ń sọ ń sìn. Bóyá kí n mú ẹ lọ sọ́dọ̀ àwọn parents mi lóko kádẹ lọ ṣe nìka ẹ̀. Bóyá wedding náà nìkan kẹ́ ṣe straight ká ṣe wedding ká dẹ̀ mú date.
Ọ̀rọ̀ ní.
Nìka ẹ̀.
Gbọ́ ìgbẹ́ sọ ní ọkọ̀ tó tún sọ tó tún sọ nǹkan mi. Ó pé kúlẹ̀ ojú àlẹ́ yìí o, kí ló ń ṣe sí? Ó tẹ̀kọ́ ní àmàṣẹ́ ni o, àmàyọ́ ni o, wọ́n ní ẹ ọmọ ọ̀bẹ̀rẹ̀ tẹ nìka ẹ̀kọ́ wedding ni.
Ṣo fẹ́ gbọ́? Mo ti ní oyún mi dẹ̀ lè ṣẹ. Mi lè ṣẹ láéláé. Sórí ọmọ ilé máa bì. Kò dẹ̀ sí bàbá aláìsàn ní kí n má bì. Nígbà tó ń ṣe òmò àbí? Tó ń ṣe òmò.
Lọ kí ló máa ṣe o?
Ọ̀ mi ò lè ṣẹ́yún kankan.
Fún ta ni?
Fún ẹ.
Ní mo fẹ́ mi.
Fún ẹ.
Tó bá ṣẹ́yìn ẹ̀.
Mi ì lè ṣẹ́ oyún kankan.
Wá.
Tó ẹgbẹ́ ẹrù ìyàwó ilé ẹ̀ ló ń bà ẹ̀. Máa lọ sọ́dọ̀ ìyàwó ilé ẹ̀ máa sọ fún ẹ pé mo ti lóyún kí ló fẹ́ ṣe fún mi. Mo tó jẹ́ ara mi gbè. Bọ̀ pé kí n má bí eléyìí. Irọ́ ló fi yẹn pa.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kò yé mi mọ́. Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o?
Ẹ pé ẹ wá sí gbòòrò ló fà.
Èmi August.
Àwọn pàdé yìí lẹ̀sán ẹ̀ bí àwọn èèkè ni wọ́n.
Rárá o.
Mọ́tò ti pọ̀ ń gbòòrò tó di pure water. Ẹ mọ́tò yìí sì. Ẹ máa bọ̀ ẹ yẹ̀ wò kò kọ́ wọn ara nì. Ẹ̀hẹ́n, ó ti yé yín.
Mo dẹ̀ ọ̀ ilé náà.
Ọ̀ ẹ wo náà Toyota ló ṣe, Toyota ló ṣe.
Mo dẹ̀ ọ̀ ni.
Toyota ni bó ṣe wà yìí, mọ́tò kẹ̀, mọ́tò bẹ́lẹ̀ bẹ́lẹ̀ yìí. So ẹ máa mọ́tò àwọn là ń tà.
Lẹ́kọ̀ọ́.
Fact.
Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́ sọ fún mi. Tálẹ́ nìyí. Tálẹ́ nìyí, tálẹ́ nìyí wù ní jẹ́ kí n mọ̀. Sọ fún mi jẹ́ kí n mọ̀. Lẹ́kọ̀ọ́ pọ̀ nígbà lẹ́yìn iṣẹ́. Òkú méjì abọ́lọ̀ òun nílé. Tálẹ́ nìyí sọ fún mi o. Lẹ́kọ̀ọ́ sọ fún mi jẹ́ kí n gbọ́ sí i o. Sọ fún mi o.
Ẹ ló ẹ ló ẹ ló ẹ ní sùúrù o. Má fọ wàhálà ẹsẹ̀ o.
Kí ni?
Fún ọ̀kẹ́ tó wà ní iṣẹ́ mi ni mo tẹ́.
Ibi iṣẹ́ wo ló wà?
Má fọ wàhálà ẹsẹ̀ o.
Ibi iṣẹ́ àwọn ìwọ lẹ́kọ̀ọ́ wọ̀ sọ fún mi o. Sọ fún mi lára àwọn òkú méjì abọ́lọ̀ òun lé. Tálẹ́ nìyí jẹ́ kí n mọ̀.
Ìyàwó ẹ̀ ni mí. Ìyàwó alálùbáríkà, ìyàwó tó ń sọ lọ́wọ́ yìí kọ́sítọ́mà dáadáa.
Lẹ́kọ̀ọ́ sọ ṣùgbọ́n wọ́n tó bá yẹ kó wọ́n tó ẹ̀yìn bá pẹ́ lẹ́kọ̀ọ́ tó ẹ̀ èmi nìyàwó ilé ẹ̀ mo lè ti bímọ fún oyún tó níyẹn sẹ́ òun ló máa bá kú. Irọ́ ló pa, máa bá kú, irọ́ ló pa, irọ́ ló pa wọ́n ní sáré ní ìwọ́ àgbàdo nípa yé ẹ̀jẹ̀ ìwọ ibi tó ní wọ́n bí ẹ dá àwọn sọ pé pọ́pì ìyàwó ẹ̀ lèmi jẹ́ ìyàwó alálùbárí irọ́ ló pa lẹ́kọ̀ọ́ ìyàwó tó ń sọ lọ́wọ́. O ti níyàwó mi ṣó sọ pé o ti níyàwó ni o ti bímọ lẹ́kọ̀ọ́ mọ̀ ní gbàsẹ̀ o ní fẹ́ ìyàwó lé mi wò ó yẹ mo fara kù ẹ́, mo fara kù ẹ́, ṣe kó tó máa ṣe tó máa ṣe olóyún burúkú ẹ̀yìn wíwẹ́ lọ fẹ́ gbọ́.
Mo ti ní oyún sínú, mo dẹ̀ máa bí láyọ̀.
Ó ní bí irọ́ ló pa, ó ní bí sẹ́ orí ìyẹn ló máa bí irọ́ ló pa, máa ṣe orí burúkú ló pa, ó máa ṣe owó ẹ̀ bá ń kọ̀ mí, tí owó ẹ̀ bá ń kọ̀ mí. Kí ni ó kọ́ tó kú dà? Ṣé ìwọ ẹ̀kọ́ ẹ̀ èmi ni mo wọ́ ọ̀tọ̀ mi ó ní gbà ṣe tó kọ̀ mí ló pa èmi ìyàwó ẹ̀ ní irọ́ ló pa.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kò yé mi mọ́. Kí ni kí n ṣe? Ṣe kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Ẹ là mí lóye o.
Ọlọ́run, ọ̀nà ló ti pín sí méjì báyìí. Gbogbo nǹkan tí mò ń bò fún ìyàwó mi pátápátá ló ti mọ̀. Nísìnyí eléyìí náà ń lóyún fún mi. Ìyàwó ilé ti gbọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ìyàwó olóòka ni. Ah! Kí ni mo fẹ́ ṣe? Nígbà tó jẹ́ pé tá a bá sọ fún pé oúnjẹ kò ní ṣe, iná kì í ṣe dídá, ilẹ̀ kì í ṣe gbígbá, èmi náà ni mo máa fọṣọ, mo máa fabọ́, gbogbo ojúṣe ní pátápátá èmi náà ni mo máa ṣe. Tó bá tún dalẹ́ tó tún dé, Kádẹ́ẹ̀tù ṣeré ọkọ àtìyàwó. Àní rárá, látàárọ̀ lòun ti lọ bí iṣẹ́, ó ti rẹ̀, iṣẹ́ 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 ṣáà ni. Ah! Ṣùgbọ́n eléyìí, oúnjẹ ó fi ń tẹ́ mi lọ́rùn, oúnjẹ ó fi ń tẹ́ mi lọ́rùn. Kò sí nǹkan tí mo béèrè láyé tí ò fi tẹ́ mi lọ́rùn. Kódà oúnjẹ kínú mi dùn. Ọlọ́run o, ẹ̀yin èèyàn, kí ni kí n ṣe? Kí ni kí n ṣe?
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kò yé mi mọ́. Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Ẹ là mí lóye o.
Káwí fún ìyàwó ẹni ohun tá a fẹ́ kó gbọ́ ló ń gbọ́. Àìgbọ́ ó mọ̀jú tọkọ ní. Ká gbé kẹ́gì ó dilé omi lójoojúmọ́. Ọkọ ló ń gbálẹ̀ ilé. Ṣó wá dákàlejò dé? Kán bá ní níbi tí ọkọ ti ń fàbọ̀ láì rẹ̀yàwó. Kí ni kí n wá ṣe? Kò yé mi, ẹ̀ là mí lọ́yẹ̀ o. Ẹ ẹ ẹ ẹ.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kò yé mi mọ́.